Just to give you an update, Imam of Ilorin has read something out, Source of Peace. 6 minutes, he said, Nigerian Constitution of 1999 as amended. First, freedom of religion. We must not do anything that will bring another war in Nigeria. With leadership of the chief of Imam of Yoruba land in Nigeria, and I work to give our people the best security. The population Christian in Yoruba land was 27 million. The population of Muslims in Yoruba land was 23 million. The population traditional culture was 10 million. Please give peace, peaceful, respectful, and gradually for each other's religions in Nigeria. We should recognize individual differences in religion. From the office of the Chief Imam Yoruba of Ilorin, Yoruba Nation in Nigeria and Africa Muslim leader, GCIYG, UIKO GCIYG, worldwide. So he's left a statement. Let us hear what he's saying briefly here. So he's going to make a statement. Let me just give me a second, please. My Bright, one second, please. Because this is all part of what we're doing. So I'm going to try and play that on air as I speak right now. Let's hear it quickly because I think it's very important to hear it. So let me just quickly do that. So he just released something literally minutes ago. So just give me, but Bright, we're coming back to the central issue there, but I wanted you to hear this first. So one second. So let's hear Chief Imam now. So we hear him speak directly. So, okay.
Bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá lápapọ̀, àwọn ni wọ́n dé.
So
Bàbá wa ti ṣẹ̀ṣẹ̀ ń dé láti ọ̀dọ̀ Commissioner of Police tí wọ́n lọ bá ṣe.
Okay, so he's back. So he's back from the Commissioner of Police. That is indeed good news. We were concerned this morning that he was called in and we wanted to know what was going on. So he's back from there. But let's listen to what he has to say. Let's listen. Here we go.
Pàdé security. Ah, bàbá wa, ẹ mọ̀ káàbọ̀. Ah, ah, ẹ kú iṣẹ́ ìlú. Ah, ah, àmín o.
Àdúgbò fọlọ́run ni o.
O. A ní ká wá bá yín ní ká gbọ́ kí ni tẹ́ ẹ bá bọ̀ láti ọ̀dọ̀ Commissioner of Police lórí ọ̀rọ̀ security èmi 27.
Thursday.
Bẹ́ẹ̀ni.
Commissioner of Police Kwara State náà ránṣẹ́ sí wa lánàá ìpè ká yọjú sáwọn láago 11 lónìí. Ẹ̀tọ́ wọn sì ni pé kí wọ́n pèèyàn tí ìlú bá ń dàrú. So wọ́n dẹ̀ sọ̀rọ̀ tọ́pọ̀. Mo dúpẹ́ fún Commissioner of Police Kwara State tọ́lọ́run fún wọn ní làákàyè. Obìnrin bí ọkùnrin ni wọ́n. Ọlọ́run làákàyè tọ́lọ́run fún wọn tó fi ń darí ìlú ní Kwara State, Ọlọ́run ní kó bàjẹ́.
Àmín.
Àti gbogbo àwọn security agency wọn tí ó fẹ́ fi dé SBI ní, tó fi dẹ́rí Ọ̀kásánmi ní, tó fi dẹ́rí deputy commissioner of police ní, tó fi dẹ́rí gbogbo táwọn ní ẹ̀kọ́ta, ọmọlúàbí yẹn ni wọ́n. Pàtàkì lọ́run tí wọ́n ń bá wa sọ lónìí ni pé gẹ́gẹ́ bí àgbàlagbà nínú ìlú, wọ́n ní bí ilé kan bá ń tòrò, ọmọ àlè bẹ́ẹ̀ ni ò tí dàgbà. Ṣẹ̀kẹ́ tí wọ́n sì ẹ má jẹ́ ká wù ọmọ àlè nílọrin, ìwà àlàáfíà ni ká wù, torí pé kò sẹ́ni tí ó wà láyé tí ó jọba àlú wọ́n gbọ́ pé ìlú rẹ̀ wọ́n jà bẹ́ẹ̀. Kò sẹ́ni kan tí ó jọba àlú tó bá àwọn oníjà ọkọ àwọn ẹlẹ́sìn ni àbáwọn oníkìní kan. Kò sẹ́ni tí ó jẹ governor state bí Governor AbdulRahman AbdulRazaq jẹ́ governor Kwara State, wọ́n á gbà kí ni ìlú rẹ̀ ló ìlú ẹ̀ ni wọ́n ti fẹ́ dá ogun lẹ̀. So ká mọ̀ sí nǹkan tí ó dá ogun lẹ̀ lórí ẹ̀sìn. Gbogbo wa la wáyé, ìwà tá a sì wáyé àbára wa nínú ẹ̀sìn tá a bára wa ní ẹ̀sìn tí bàbá wa ń sìn lábára wa. Tá a bá bí wa sínú di Kìrìsìtẹ́nì, àlẹ́sìn mi tá a máa sìn ju Kìrìsìtẹ́nì náà lọ. Tá a bá bí wa sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìṣẹ̀ṣe là á máa sìn. Ẹ̀ka sì bí sínú mùsùlùmí náà, mùsùlùmí náà là á máa sìn. Àlàáfíà ni ká wá, ká gbàgbé ìjà. Gan commissioner police wájú kọjá lójú pé ká bá gbogbo àwọn èèyàn wa sọ̀rọ̀, ká bọ̀ tún sọ̀rọ̀, ká bó sì sọ̀rọ̀ pé ẹni tó bá tún lọ dá wàhálà lẹ̀ ní Kwara nílọrin, báwọn charge sí kóòtù o, ìta pè mí sínú o. Ẹ dákun, wàá rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìlú Ìlọrin, ẹ dákun tó lọ́lọ́run, àlàáfíà tá máa wá sí kíbikíbi òun nìkan bí lélẹ́lí kọ́mọ́ máa wà lóníjà gidijà gan, àìbáyàn já lọrin, àìbúyàn, àìdá wàhálà lẹ̀. So jẹ́jẹ́ wa là máa ń lọ tó fi pè wá ní state of harmony. Àwa nìkan la ní Nàìjíríà. Ẹ dákun, harmony yẹn, ẹ jẹ́ kọjú ṣiṣẹ́ o. Sọ̀rọ̀ ní gbàgbọ́ ẹ̀kọ́ ní dààmú wa o. Mo wá kí gbogbo tí ń jẹ́ ọmọ Yorùbá ẹ̀ tó wà ní diaspora, ẹ̀ tó wà ní London, Canada, USA, America, Japan, Brazil, tó fi dé Kánẹ̀yìn, London, gbogbo yín pátá àtàwọn media, gbogbo yín, mo kí púpọ̀ o. Àní máa padà sí gbogbo. God bless Yorùbá nation. Ẹ ṣé o, thank you very much.
So there you go. He said, "God bless Yoruba Nation." So you can see that he's in Nigeria, and this is my stance as well. So, Bright, in essence, he was called to a meeting, just to give you a bit of a heads up, Bright. The chief imam was called to a meeting because there's been some issues around I'll just give a bit of a background to those of you who may be following this broadcast and not being aware from the southeast about the tussle over who has power in Ilorin, Kwara State. There's been issues around Muslims in Kwara State sort of saying that they are forbidding those who are practicing their ancestral beliefs, spirituality, African spirituality. They're telling them they can't go to certain places and all of that. So the Imam was called to a meeting because there's been a lot of incidences of this going on. And now he's come out and said all of us should respect the each other's religions. Now I'm just going to go a little bit further. Section 10 of the Nigerian Constitution states that the state shall not adopt any religion as state religion. The state shall not adopt any religion as state religion. Let me even go one step further for those of you who are joining us now. We're quickly going to go to www.citizenay.org and we'll quickly look online for that fact, just to, or, so you can to confirm what I'm saying. So please, yes, harmony is the word that he used. Until we go for Yoruba Nation, until we get Yoruba Nation. And you can hear his words. He said he supports peaceful coexistence. As he ended and he said, "God bless Yoruba Nation," because that is his focus, and he's entitled to say so because he is a Yoruba man. And that is the kind of thing that I have been trying to espouse. In fact, I'm going to have to speak to him after this broadcast to work out how we can do certain things. But I wanted to just quickly show all of us this. The fact that we are still in Nigeria doesn't mean that we have to stop going for Biafra or Yoruba Nation, particularly in the face of those who are laughing at our poverty. Those in government are laughing at our poverty, and we need to be aware of that. So, Section 10, the state of the government of a state or federation, the government of the federation or a state shall not adopt any religion as state religion. So please, it is of immense importance, those of you watching us, wherever you are in Nigeria, Nigeria is a secular country. And that is a message we should put out. You are free to practice your religion, and no religion should tell you or restrict your movement. Unless, of course, you go and practice right in front of their house, their building, that's provocation. But in many of the cases, we have to be frank and say that there has been incidences where Islam has been used as a way to, how can I put it, to become antagonistic to others, and that has been a problem. So I'm kudos to the Imam of Ilorin for what they've done, and we are glad that he's out. He was called to a meeting today, and we were all concerned, and I reached out as well. So he gave us the information, and that's why I gave that out live on air as we were speaking. You are, of course, watching Citizen AY, the platform where we speak truth to power with my guest, Bright Osai.